Ṣé nígbàtẹ́ wá lọ wo àdìsí yẹn, ẹ bá bí ìmáàmù Ògbómọ̀ṣọ́ ti sọ ni? Nígbàtẹ́ lọ wo inú àdìsí tán lò yẹn, sọ pé wọ́n ṣàpèjúwe àdìsí tán lò, àdìsí tó sọ ọ̀rọ̀ yẹn, wọ́n ṣàpèjúwe ẹ̀, wọ́n dẹ̀ sọ ojú ewé tẹ́ẹ̀tì rí. Ṣé nígbàtẹ́ lọ chẹ́ẹ̀kì ẹ̀, ṣé àdìsí yẹn ò sọ gẹ́gẹ́ bí ìmáàmù Ògbómọ̀ṣọ́ ti sọ ni? Ṣé Kùránì ò sọ gẹ́gẹ́ bí ìmáàmù Ògbómọ̀ṣọ́ ti sọ ni? Allahumma salli ala sayyidina Muhammad wa ala alihi wa sahbihi wa sallim. Ìkẹ́ Ọlọ́run, Ọlọ́run, ẹ̀kúnrẹ́rẹ́ orí àtàlùbáríkà rẹ̀ kó máa bá síwájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀yin àfáà, ẹ̀yin àfáà sọnù, ẹ̀yin àfáà sọnù, ẹ dákun, kí ni ìmáàmù Ògbómọ̀ṣọ́ rà nígbà yín? Kí ni ìmáàmù Tọ́lé rà nígbà yín? Èyàn ṣe hútùbà, wọ́n sọ wípé kí èèyàn ó fi tí ò jẹ́ júwe ara ẹ̀, kéèyàn máa pe rẹ̀ ní tí ò jẹ́, ó ní ìjìyà. Kéèyàn máa fi ara rẹ̀ sípò tí ayé ọ̀mọ̀mọ̀, ipò táwọn èèyàn ò fi sí, ipò níjìyà. Kéèyàn máa impersonate nínú, ẹ jẹ́ kí n mú ọ̀rọ̀ mi báyìí, ní secondary school gẹ́gẹ́, tí èèyàn bá impersonate, bóyá ẹnìkan jókòó, ọbẹ̀ ẹnìkan ṣe exam, ẹnìkan jókòó bẹ́ẹ̀ ẹnìkan ṣe exam, ó ń jẹ́ orúkọ tí ẹnìyẹn ń jẹ́, òun ní ń ṣe exam lórúkọ ẹlòmíì. Tí ọwọ́ bá tẹ̀ nínú òfin Nàìjíríà, ìyà irú ẹni bẹ́ẹ̀ kò lódiwọ̀n. Ìmáàmù wa tẹ̀síwájú, wọ́n ní nínú àdìs báyìí, ojú ewé báyìí, ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wípé tọ̀, gbogbo ẹni tí bá ti ń pè rẹ̀ ní olórí tí wọn ò fi jẹ, wípé ìdájọ́ rẹ̀ ni pé kí wọ́n pa. Wọ́n sọ gẹ́gẹ́ bí àdìsí yẹn ti sọ pẹ̀tọ̀, ẹni tí bá ń pè rẹ̀ ní ọkọ̀ tí àwọn ayé ọ̀mọ́mà, ẹni tó bá fi rẹ̀ sípò tí àwọn èèyàn ò fi sí, nípò tí wọn ò yán sí, ìdájọ́ rẹ̀ nu. Ìbéèrè mi wá ni pé, ṣé nígbàtẹ́yìn lọ́ọ́ chẹ́ẹ̀kì àdìsí yẹn àbí àyà Kùránì yẹn tí ó sọ ọ̀rọ̀ tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ sọ yẹn, ẹ̀yin ò bá bẹ́ẹ̀? Ṣé kò rí bẹ́ẹ̀? Ṣé kò rí bẹ́ẹ̀? Ṣé nígbàtẹ́ lọ chẹ́ẹ̀kì àyà Kùránì tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ lò níbi kútúbà tán ṣe, nígbàtẹ́ lọ chẹ́ẹ̀kì àdìs tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ lò níbi kútúbà tán ṣe, ṣé ẹ̀ bá bẹ́ẹ̀? Ṣé tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ sọ yẹn, ṣé àyà Kùránì tí wọ́n ní àwọn lò, ṣé kò sọ bẹ́ẹ̀? Àbí àdìs tán lò, ṣé kò sọ bẹ́ẹ̀? Ìbéèrè ni o. Wọ́n wá make reference kan, wọ́n ní ọ̀dà ẹja gbé ọ̀rọ̀ Kùránì àti àdìs, ẹja gbé sẹ́gbẹ̀ kan, kẹ́nìkan wá bù ṣe gàgà ní ìsìn kó lọ declare rẹ̀ as new president of Nigeria, kó wá máa wò ó bóyá wọ́n punish àbí wọ́n ní punish. Tọ̀ lónìí o, ààrẹ wa lórí ire Bọ́lá Ahmed Tinubu o, wọ́n ti step aside o, èmi làárẹ tuntun. Kéèyàn wá lọ dánrú ẹ̀wò ìpètọ̀, òun làárẹ tuntun o, ààrẹ Bọ́lá Ahmed Tinubu kìí sàárẹ mọ́ o, òun ni ààrẹ tuntun báyìí o ní orílẹ̀-èdè Nàìjíríà o. Tó wá máa wò ó bí wọ́n fìyà jẹ, bí wọ́n ò ní fìyà jẹ, bí wọ́n pa, bí wọ́n ò ní pa. Wọ́n wá nítọ̀ èyí ń tiẹ̀ tó pọ̀ jù lọ́yọ̀ọ́ State wa gangan, kéèyàn wá bù ṣe gàgà, kó bù ṣe gègé, kó nítọ̀ ẹnjìníà Ṣèyí Mákindé èyí ṣe governor Ọ̀yọ́ State mọ́ o, òun ni governor Ọ̀yọ́ State tuntun báyìí o. Bí wọ́n bá parọ́ ẹni bẹ́ẹ̀, bí wọ́n bá nípa, kẹ́nì kọ́kà dìde kọ́kà dánwò. Wọ́n wá tẹ̀síwájú nínú àlàyé wọn, wọ́n ní lórílẹ̀-èdè wa Nàìjíríà lónìí, concerning Islamic affairs ní orílẹ̀-èdè Nàìjíríà lónìí, Sultan of Sokoto òun nìkan ó ní recognized leader lórílẹ̀-èdè Nàìjíríà lónìí. Òun nìkan ńlọ lórí, òun ní president general tí ìjọba stamp, tí ìjọba endorse lórílẹ̀-èdè Nàìjíríà lónìí. Òun nìkan ló sì lè announce oṣù àwẹ̀ àbí ọjọ́ tá a máa ṣe léyà. Wọ́n ní ẹni ẹlòmíì tẹ́lòmíì bá dánrú ẹ̀wò, tẹ́lòmíì bá dánrú ẹ̀wò, ó pè rẹ̀ ní tí ò jẹ́ ni. Bí tí àdíìsì sọ nípa arú ẹni bẹ́ẹ̀, òun ni pé wọ́n pa. Ṣé nígbàtẹ́ wá lọ wo àdíìsì yẹn, ẹ bá bí ìmáàmù Ògbómọ̀ṣọ́ ti sọ ni? Nígbàtẹ́ lọ wo inú àdíìsì tán lò yẹn, ṣe pé wọ́n ṣàpèjúwe àdíìsì tán lò, àdíìsì tó sọ ọ̀rọ̀ yẹn, wọ́n ṣàpèjúwe ẹ̀, wọ́n dẹ̀ sọ ojú ewé tẹ́ẹ̀tì rí. Ṣé nígbàtẹ́ lọ chẹ́ẹ̀kì ẹ̀, ṣé àdíìsì yẹn ò sọ gẹ́gẹ́ bí ìmáàmù Ògbómọ̀ṣọ́ ti sọ ni?
Ṣé Kùránì ò sọ gẹ́gẹ́ bí Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ti sọ ni? Ilẹ̀ fi wá bẹ̀rẹ̀ criticism yín. Gbogbo ìwà àgàbàǹgebè nínú Islam is not acceptable. Ìwà àgàbàǹgebè nínú Islam is not acceptable. I believe that this man did not do anything wrong to you than ipe you will think that he is referring to your Alfa. He is indirectly referred to your Alfa. That is why you are criticizing him here and there. Dìdìrí Ridwan, òun náà jáde nígbà kan nítorí wípé ìmáàmù wọ́n ṣe wáàsí, ó wá lérò pé wáyé wáàsí tí ìmáàmù ṣe yẹn ń gbà fá àwọn wí, ó wá jáde, ó bẹ̀rẹ̀ sí ní ganu sí nǹkan tí ó kàn, ó bẹ̀rẹ̀ sí ní sàtàtà tótó here and there. Tẹ́ ẹ bá ní kẹ́ ẹ continue báwọn, mi ní parọ́ fún yín, àbùkù tó máa kàn yín náà ní kàn yín o. Wàláì tàláì sọmọbi láìláì láìláì wà, àbùkù tó máa kàn yín náà ló ti ń kàn yín yẹn. Ẹ wo ni tẹ́ bá ṣe fídíò ẹyọ kan, tẹ́ bá fi bí ìmáàmù Ògbómọ̀ṣọ́, ẹ wo comment àwọn èèyàn máa comment ni, àbí tẹ̀yẹ ronú nípa comment bá comment sórí orí fídíò yín ni. Ẹ́ tí ẹ bá sì lérò wípé tọ̀ ọ̀rọ̀ tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ sọ yẹn o, ọba àfa yín wí tọ̀, ẹ ṣàtúnṣe ẹ bọ́rọ̀ Ọlọ́run. Gbogbo wáàsí àbí wàásù tẹ́yẹ bá ṣe, tọ́ba ẹni ọba taba kìí ṣe nǹkan mìí tán, kò sí nǹkan mìí tán expect lọ́dọ̀ ọ̀rú ẹni bẹ́ẹ̀ bí ó ṣe wípé kírú ẹni bí ó ṣàtúnṣe, kírú ẹni bí ó ṣàtúnṣe ni. Lẹ́yìn wá àgbà yẹn, tí ẹ bá wá kọ̀ pé ẹ ní ṣàtúnṣe, wípé yìí náà fẹ́ máa announce oṣù àwẹ̀ ni, ẹ má gbàgbé sẹ́yìn pé last year ẹ̀dá yídì fitri yín, ẹ̀dá ti yín kí ni nígbà tí gbogbo ayé kí tí wọ́n ní ọjọ́ òní, ìjọ kejìlẹ̀ kí ti yín, ẹ kò sí ọ̀nù tó wáyé pé bọ́lá ṣe wù yín pé kẹ́ ẹ máa kí lọ́nu, ẹ continue láti máa wà ní position táyé òfin yín sí, ẹ continue láti máa impersonate, ẹ continue láti máa fi ayé sípò tí ayé òfin yín sí. Ẹ dákun, sẹ́sẹ̀ ń bẹ́ẹ̀ bí kéèyàn sọ̀rọ̀ Ọlọ́run? Ṣé ẹ dákun, sẹ́sẹ̀ ń bẹ́ẹ̀ bí kéèyàn sọ̀rọ̀ Ọlọ́run gẹ́gẹ́ bọ́lọ̀ ti sọ ni? Sẹ́sẹ̀ ń bẹ́ẹ̀ bí kéèyàn sọ̀rọ̀ àdìs gẹ́gẹ́ bó ṣe wà ní àdìs ni? Ẹ̀dúró, ṣé Ìsìláàmù lẹ́ ń ṣe yìí àbẹ́ ń ṣe tara yín? Ṣé Ìsìláàmù lẹ́ ń ṣe ni àbẹ́ ń ṣe tara yín? Ẹ jẹ́ ronú pìwàdà o, ẹ jẹ́ ṣàtúnṣe o, ẹ jẹ́ ṣàtúnṣe o. Wassalamu alaikum warahmatullahi wabarakatuh.